Ẹjọ́ karùn-ún tí wọ́n pe Tani-Olohun ní ilé-ẹjọ́ ti dànù báyìí, ó ní kí wọ́n gbé e lọ sí ilé-ẹjọ́ mìíràn. Ilé-ẹjọ́ májísíréètì kan tó fi ìkàlẹ̀ sí ìlú Ìlọrin, olúìlú ìpínlẹ̀ Kwara, ti ta ẹjọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi kan gbajúgbajà oníṣẹ̀ṣe nni Abdulazeez Adégbọlá tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Tani-Olohun nù. Bẹ́ẹ̀ bá gbàgbé, agbẹjọ́rò àwọn tí ó ti ṣáájú pé Tani-Olohun lẹ́jọ́ sí ilé-ẹjọ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn US Imam àti Ahmad Alfulany ni wọ́n pe oníṣẹ̀ṣe náà lẹ́jọ́ lọ́tẹ̀ yìí. Ẹjọ́ oníbejì ní ẹjọ́ náà nítorí Tani-Olohun àti arábìnrin kan tí ó fi orílẹ̀-èdè Italy ṣe ibùgbé, Òòṣàtọ́lá Abímbọ́lá, ni wọ́n pè papọ̀ fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Pẹ̀lú eléyìí, ó ti wá di ilé-ẹjọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí Tani-Olohun ti yọjú sí fún ìgbẹ́jọ́ látìgbà tí ẹjọ́ rẹ̀ ti bẹ̀rẹ̀ ní ìlú Ìlọrin. Adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún, Májísíréètì Afusa Alege, sọ wípé ìdí tí òun kò fi lè gbọ́ ẹjọ́ náà ìmọ̀sínú-mọ̀síkùn ara òun, kò sì sí nǹkan tó ní ṣe pẹ̀lú òfin. Adájọ́ náà ní òun ti ka ìwé ẹjọ́ náà fínífíní láti ọ̀sẹ̀ 2 tí ó ti wà lórí tábìlì òun. Ó dá ìwé ẹjọ́ náà padà sí rẹ́gísírì níbi tí wọ́n ti ń ṣe ètò ẹjọ́ wípé kí wọ́n gbé e lọ sí ilé-ẹjọ́ mìíràn. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.